Ni fún Ọlọ́run Elédùmarè tí ó ṣe ohun ńlá, tí ó ń pa wá mọ́, tó ń dáàbò bò wá, ọba tí ò jẹ́ kí ibi kí ó ṣẹlẹ̀ sí èmi àti ẹ̀yin, ọba tó ń ṣọ́ wa lọ, tó ń ṣọ́ wa bọ̀, ọba tí ó ń jẹ́ ká sùn ká jí, tí ò jẹ́ kí ọ̀tá kí ó borí wa. Ògo ni fún yín bàbá mi lókè ọ̀run fún ohun ribiribi tí ẹ̀ ń ṣe nínú ayé wa. Ọba tí à ń pè tí ó ń dá wa lóhùn, tí kò já wa kulẹ̀ rí, tí kì í bá ń ṣe ti bàbá, tí kì í bá ń ṣe ti oore ọ̀fẹ́ ńlá tí à ń rí gbà lọ́dọ̀ bàbá tó dá wa, tó ṣẹ̀dá wa. Bóyá èmi àti ẹ̀yin a bá ti kúrò lórí òkè èèpẹ̀ lénìí, bóyá a bá ti di ẹni ilẹ̀, a bá ti di ẹni àgbégbìn, ṣùgbọ́n oore ọ̀fẹ́ rẹ̀ dájú lórí wa. Ló sì ṣe pa wá mọ́, tó sì ń dáàbò bò wá, tó sì ń fi ìfẹ́ rẹ̀ tó fi ń dá wa sí. Èmi Olúwakẹ́mi Amọ̀rẹ́sà kí wa káàbọ̀ sí orí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ yìí, níbi tí a ti máa ń kọ́gbọ́n ní gbogbo òwúrọ̀ kó tó di pé a máa ń tẹ̀síwájú lọ síbi àwọn ọrọ̀ ajé wa gbogbo. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kí ẹ tún jẹ́ ká jọ kọ́gbọ́n ní òwúrọ̀ yìí kó tó di pé a ó máa jáde lọ. Àkọlé ọ̀rọ̀ mi tòwúrọ̀ yìí òun ni mo pè ní àwọn arúgbó wa. Àwọn arúgbó wa. Àwọn arúgbó wa wọ́n ti ṣomidan rí. Àwọn arúgbó wa nígbà kan wà tí ara tiwọn náà tó wà tó jí pépé bíi tèmi àti ẹ̀yin. Ìgbà kan wà tó jẹ́ pé tí wọ́n bá jí, kódà kí wọ́n tó sùn pàápàá, wọ́n á ti ní èrò ibi tí wọ́n fẹ́ lọ. Kódà ẹlòmíràn á ti máa pètò pèrò ibi tó fẹ́ lọ ní ọdún kan tàbí méjì sí ìgbà náà, láì tilẹ̀ mọ̀ bóyá òun tilẹ̀ lè díjọ́ kejì tàbí kẹ̀ bóyá ilẹ̀ máa tilẹ̀ mọ́ òun. Arúgbó ṣomidan rí. Ìgbà arúgbó jẹ́ ìgbà tí ènìyàn ò ní ipá àti agbára láti ṣe ohunkóhun mọ́. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó yìí ni wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ ayé wọn, wọ́n ti fi gbogbo ayé wọn, wọ́n fi sìn wá gẹ́gẹ́ bí ọmọ wọn. Ẹlòmíràn ta ilé, ó ta ọ̀nà, wọ́n ta ohun gbogbo tí wọ́n ní kán lè fi rán ọmọ, kán lè fi tọ́ ọmọ. Wọ́n á rán ọmọ lẹ́kọ̀ọ́ tàbí kán fi ọmọ sí ẹnu iṣẹ́. Gbogbo ohun tó ẹlòmíràn kàkà kó bẹ́gbẹ́ pé, kódà ìró kan tàbí méjì lobìnrin míì ló ń ró káàkiri. Àwọn bàbá mìíràn kàkà kó máa fowó kóbìnrin jọ, gbogbo owó tó ní ló fi rán àwọn ọmọ rẹ̀ lọ sí ilé ìwé tàbí tó fi fi wọ́n sí ẹnu ẹ̀kọ́ṣẹ́. Ǹjẹ́ tí irú eléyìí bá wá ṣẹlẹ̀, àwọn òbí yìí tó jẹ́ pé wọ́n kọ̀ nígbà èwe wọn láti bẹ́gbẹ́ pé, tí wọn kò ṣe ohun tí ẹgbẹ́ ń ṣe, tí wọn kò ra aṣọ àsìkò, tí wọn kò lọ òde ìrégbè, tí wọn kò lọ òde àríyá nítorí pé wọn kò fẹ́ fi owó ṣòfò tàbí kán fowó jóná gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ nígbà náà pé àwọn ò fẹ́ fowó jóná jàre, àwọn ò fẹ́ fowó ṣòfò nítorí pé ọmọ àwọn ń bẹ níléèwé, àwọn fẹ́ rán ọmọ lọ iléèwé nítorí pé kọ́mọ lè jẹ, kọ́mọ lè mu. Ǹjẹ́ irú àwọn arúgbó bẹ́ẹ̀ tó ti wá gbé ìgbésẹ̀ tí wọ́n ti ṣe àwọn ohun bẹ́ẹ̀, tí wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun bẹ́ẹ̀, ǹjẹ́ ó wá yẹ kán darúgbó tán kí wọ́n máa wá jìyà? Ǹjẹ́ ó yẹ kí àwọn ìyá àti bàbá yìí, ǹjẹ́ ó yẹ kí wọ́n jìyà lórí ọmọ kó tún wá di ìgbà alẹ́ kán tún wá máa jẹ̀yà lórí ọmọ? Rárá o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn arúgbó wa. Ẹni tó jẹ̀yà lórí ọmọ, tí kò wọṣọ àtàtà, kò wọṣọ àsìkò, kò jẹun àsìkò, kò bẹ́gbẹ́ pé, àhá, irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kó tún wá dàgbà tán kó wá máa jẹ̀yà lọ́wọ́ ọmọ, ọmọ tó fi ìṣẹ́ tó fìyà tó fi tọ́. Ọmọ tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn, àwọn ọmọ wọ̀nyí ni wọ́n da gbogbo rẹ̀ lé lórí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé níbi tó ń gbé, níbi tó wà, á máa yọ̀tọ̀ mi ní. Ó ń fẹlá, ó ń yọ̀, ó wà nínú owó, ó wà nínú ọlá, ó wà nínú ọlà. Ṣùgbọ́n ẹ lọ wo ibi tí ìyá àti bàbá ẹlòmíràn nínú wọn ń gbé. Wọ́n ti pa wọ́n tì. Àwọn ìyá àti bàbá tó jìyà jìṣẹ́ lórí wọn. Àwọn ìyá àti bàbá tó jẹ́ pé kò sí ohun tí wọn kò ṣe kí àwọn ọmọ wọ̀nyí kó lè dépò ọlá, kó lè dépò ọlà. Nígbà tí àwọn ìyá yìí bá wá darúgbó, tó yẹ kí wọ́n fẹ̀yìntì kán máa jẹun ọmọ, nígbà náà ni á wá di pé àwọn ọmọ náà tí wọ́n jìyà fún, wọn ò ní fẹ́ rí mí wọn látàn. Á wá di pé àwọn á wá rí i pé nígbà náà náà á máa sọ pé àwọn òbí náà wọ́n ń rùn, wọn ò ṣe é rí mọ́. Ẹni tó jìyà lórí rẹ̀, bàbá tó jìyà lórí rẹ̀, ìyá tó jìyà lórí rẹ̀, tí o bá ta wọ́n nù, kódà òṣì ni yóò ta irú ẹni bẹ́ẹ̀ pa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe sọ, àwọn òbí kan wà níbì kan tó jẹ́ pé pẹ̀lú gbogbo ìlàkàkà wọn lórí ọmọ, àwọn ọmọ ò mọ̀ fún wọn.
Wọ́n á ti jìyà. Àwọn gan pàápàá wọn ò ní ìpinnu kankan pé bóyá ọjọ́ alẹ́ o, bóyá ọjọ́ alẹ́ kan, bóyá ọjọ́ alẹ́ pé à ẹ jẹ́ káwa náà tilẹ̀ gbé ìgbésẹ̀ kan sílẹ̀ fún wa lọ́jọ́ alẹ́, fún ara wa lọ́jọ́ alẹ́, nítorí pé àwọn ọmọ yìí wọ́n tilẹ̀ lè má mọ̀ ọ́. Àwọn òbí kan wà tó jẹ́ pé wọn ò ṣerú ẹ̀. Gbogbo ohun tí wọ́n ní lọ́jọ́ ayé wọn ni wọ́n fi sin àwọn ọmọ wọn. Tó bá wá di ọjọ́ alẹ́ náà, àwọn ọmọ náà á tún wá kọjú wọn sóòrùn alẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé ní òwúrọ̀ yìí, ẹ jẹ́ ká tọ́jú àwọn arúgbó wa. Ìwà ìkà ni pé ká dúró títí dìgbà tí àwọn òbí bá kú ká tó máa máṣọ. Ẹni tó jẹ́ pé ìyá àti bàbá tó jẹ́ pé àkísà ni wọ́n wọ̀ títí tí wọ́n fi kú. Tó bá wá kú tán, wàá wá pẹgbẹ́, wàá pará, wàá pẹbí, wàá wá máṣọ, wàá ní o fẹ́ sin òkú ìyá àti bàbá náà. Ìkà ni ọ́. Ìwọ tó jẹ́ pé ebi ló pa ìyá àti bàbá náà kú, tó jẹ́ pé oúnjẹ àárọ̀ kò bá tọ̀sán, tọ̀sán ò bá talẹ́. Nígbà tí wọ́n bá kú, wàá wá so màálù rọ̀, màálù bíi 10, bíi 15. Wò ó, ìkà ni ọ́. Ohunkóhun tí o bá fẹ́ ṣe fún àwọn bàbá àti ìyá rẹ, jẹ́ kó jẹ́ ojú ayé wọn. Gbogbo eléyìí tí a bá ń ṣe lẹ́yìn wọn, bóyá à ń pa màálù ni, à ń máṣọ ni, à ń dáná ni, kódà gbogbo rẹ̀ òfo ni. Nítorí pé gbogbo ohun tí a bá ṣe, ó yẹ kó jẹ́ fún ẹni tó jẹ́ pé à ń sin ni. Ṣùgbọ́n ohun tí a kò ṣe tó jẹ́ pé ẹni tí à ń sin tí ò ní àǹfààní kankan nínú rẹ̀, òfo ni. Tó o bá dáná, ó dá fún àwọn ènìyàn láti fi tẹ́ wọn lọ́rùn ni. Tó o bá ń máṣọ, o máṣọ fún àwọn ènìyàn láti fi tẹ́ wọn lọ́rùn ni. Kò ń ṣe fún òkú tó ti kú mọ́, nítorí òkú tó ti kú kò lè wẹ̀yìn mọ́. O ò ṣe sin àwọn ìyá àti bàbá náà lójú wọn. Bó o ṣe fẹ́ kí ẹ̀yìn wọn kó rí, o ò ṣe jẹ́ kó rí lójú ayé wọn. Fún wọn lóúnjẹ àsìkò, ráṣọ àtàtà fún wọn, múnú wọn dùn, kọ́lé fún wọn tí o bá ní agbára rẹ̀ ní ojú ayé wọn kó tó kú. Má jẹ́ pé kó jẹ́ pé nígbà tí wọ́n bá kú tán, wàá wá máa sọ pé òun kọ́lé ní ìrántí bàbá àti ìyá tó jẹ́ pé ilé àkọ́kù ni wọ́n gbé títí wọ́n fi kú. Ìwà ìkà gbáà ni, ìwà ibi gbáà ni, ìwà àìtọ́ láti san oore tí àwọn òbí náà ṣe fún wa ni láti máa hu irú ìwà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tọ́jú àwọn arúgbó wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó yìí la rí lóde tó wọ́n máa rìn kiri, wọ́n á máa tọrọ owó. Báwo ló ṣe máa ń rí lọ́kàn rẹ nígbà tó mọ̀ pé ìwọ ń jẹ oúnjẹ bí ẹ̀ẹ̀mẹrin, bí ẹ̀ẹ̀márùn lójúmọ́, tí bàbá àti ìyá rẹ sì wà níbì kan tó jẹ́ pé wọ́n ń làkàkà láti jẹ oúnjẹ ẹ̀kan ni? Ẹ wò ó, ẹ jẹ́ ká tọ́jú arúgbó wa. Ìgbà kan náà ń bọ̀ táwa náà yóò darúgbó. Ìgbà kan náà ń bọ̀ tó jẹ́ pé gbogbo ohun tí a rò pé à ń ṣe fún àwọn bàbá àti ìyá wa yìí, àwọn ọmọ náà wọ́n kúkú ń wò wá, àwọn náà wọ́n á sì pàpà wá ṣe é fún àwa náà. Ẹ jẹ́ ká tọ́jú àwọn arúgbó wa. Kò sí ohunkóhun tí ó wù kí wọ́n lè ṣe tàbí ọ̀nà kan náà tó wù kí wọ́n lè ṣẹ̀ wá. Ẹ jẹ́ ká tọ́jú wọn. Àwọn náà dẹ̀jẹ̀ lé wa lórí. Wọ́n tọ́jú, wọ́n jìyà, wọ́n jìṣẹ́ lórí ayé wa. Wọ́n rán wa lọ léèwé, wọ́n fi wá sẹ́nu ẹ̀kọ́ṣẹ́. Kò wá yẹ kí wọ́n dàgbà kí wọ́n á máa lálàṣe ohun tó dára. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kó dìgbà tí wọ́n bá kú tán ká tó pe ará, ọ̀rẹ́ àti iyèkan pé kán wá bá wa ṣe ayẹyẹ fún wọn. Ẹ jẹ́ ká ṣe ayẹyẹ fún wọn nígbà tó ń wà láyé, tó ń wà láàyè, tí àwọn gangan lè fi ojú rẹ̀. Fún wọn lóúnjẹ lásìkò, fi owó ránṣẹ́, ra aṣọ tó dáa, ṣe ẹ̀tọ́ tó yẹ kó o ṣe fún wọn gẹ́gẹ́ bí ọmọ. Má jẹ́ kó dìgbà tí wọ́n bá kú tán kó o wá pe olórin, kó o pe gbogbo wọn pé kí wọ́n á bá ẹ ṣàjọyọ̀. Ìwà burúkú gbáà ni. Ìwà burúkú tí a kò gbọdọ̀ bá lọ́wọ́ ọmọlúàbí ni. Ṣe ẹ̀tọ́ rẹ fún àwọn arúgbó rẹ kí ìwọ náà, kí ìgbà arúgbó rẹ kí ó ba lè sàn án. Ẹ wo, a ò ní rí jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ yìí. Òun ní ká jẹran pé lẹ́nu, àmọ́ òǹfà ọ̀nà òfun ò ní jẹ́. Títí dìgbà mìíràn tá ò tún pàdé lórí àkàntún ètò Ojúmọ́ Aláyọ̀. Èmi Olúwakẹ́mi Amáràdé sá ń fi àsìkò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká máa tọ́jú arúgbó wa o. Ó dìgbà.